Hello, ma.
Mo ti wà live o.
Hello?
Mo ti wà live.
Okay, ma jọ ẹ mo ti.
Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, ẹ kú dédé ìwòyí. Àṣà kẹta ló mọ̀ ọ̀la, mo jẹ́rìí ẹ̀. Ẹ kú dédé ìwòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo mọ̀ pé ẹ miss orin wa abẹ́, ẹ má worry. In 2 weeks time, a máa bẹ̀rẹ̀ sí ní play orin. For now, ẹ jẹ́ ká keep ẹ̀ bó ṣe wà. Ṣé dáadáa lẹ wà? Ẹ kú dédé ìwòyí, ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Mo fẹ́ kọ́kọ́ yànyàn náà àwọn nǹkan tí bá ti wá yànyàn náà àwọn yẹn. Hey, Kẹ́mi Òjò bá rọ̀, God bless you. Olúwa ṣeun fún mi, mo ti polówó ẹ, mo ti tà ẹ́ sórí page pé ẹni tó bá fẹ́ fẹ́ ẹ, ìyẹn class captain wa kọ́ contact mi. Ẹ kálẹ́, ẹ kálẹ́, ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Ẹ má bínú pé a ṣe morning service lénìí, ẹ má bínú pé mi ì dẹ̀ jáde lánàá. Mo lọ síbi iṣẹ́ lánàá, ẹ̀wò ìgbà tí màá fi dé, ó rẹ̀ mí tẹnutẹnu, mo sùn bí ẹni tí wọ́n gbá nǹkan ni. Ó rẹ̀ mí débi wípé mo ṣe iṣẹ́ lánàá débi wípé mi tí ẹ gbúdọ̀ mi, kódà gan oúnjẹ tí mo gbé lọ bí iṣẹ́ mi ò lè jẹ. Ìgbà tí mo délé, mo ṣẹ̀ padà wá jẹun níbi tí mo busy dé. Ó rẹ̀ mí débi wípé èmi ò tẹ́rú tó ń dìde wá ṣe ṣó lénìí. Ẹ jọ̀ọ́, mo kọ́ fẹ́ sọ announcement kan. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń lo iṣẹ́ mi, tẹ́ máa ń cut iṣẹ́ mi, tẹ́ máa ń lo iṣẹ́ mi, mo sọ fún yín pé èmi ò wà evil níwájú Ọlọ́run àti èèyàn tí mo máa jíyìn ayé mi fún ní ọjọ́ kẹyìn. Mi ò report any page rí láyé mi. Èmi bá ṣe owó èèyàn jẹ́, mo kàn lè wá kí n wá alẹ̀ pé màá report. Mi ò ṣe é rí láyé mi. Mi ò report any page rí láyé mi. Àmọ́ fún àǹfààní àwọn èèyàn tá a bá mọ̀, téèyàn bá ti ní right manager, àwọn Facebook fúnrara wọn ló máa máa flag iṣẹ́ ẹ. Iṣẹ́ mi tó bá ti rí, fúnrara wọn náà máa máa lọ, náà máa máa yọ kúrò. Tó bá dẹ̀ ti yọ ní, tí mo máa ń ṣe ni wípé wọ́n máa ń contact page mi. Èmi ò ń ṣe nǹkan kan lórí page yẹn, wà admin mi ló wà. Tó bá ti contact page mi, tá admin mi bá ti rí, mo máa ń sọ fún wọn pé kó release ẹ̀. Tí n bá release ẹ̀, tó bá tún iṣẹ́ mi post, wọ́n máa gbé page ẹ̀ wálẹ̀. Bẹ́ẹ̀ tó bá tún post tí wọn ò sọ nǹkan kan, má fi pé agbára ẹni mọ̀ wípé àwa la release ẹ̀ pé kó lò ó. Èmi ò rí, mi ò report any page rí ní ayé mi. Mi ò ṣe é rí, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n ṣe. Èmi ò kí ń ṣe abatẹnijẹ́, provided tó bá ti lo nǹkan tó lè mú mi tí mo lè sọ pé kó má release ẹ̀ ní wípé tí bá rí pé o fi búyàn, àbí o fẹ́ fi fa riot, àbí o fẹ́ fi ṣe wàhálà. Bẹ́ẹ̀ tó bá lò lórí page ẹ̀, o fẹ́ràn mi náà ni. Wọ́n ní ká kí ẹni tó kí ni àbí tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí téèyàn wà. Tó bá gbéṣẹ́ mi tó gbé sórí page ẹ̀, ó fẹ́ràn mi ni. Tó bá make owó bẹ́ẹ̀, wọ́n máa pín fún mi nínú owó yẹn. Wáyé tí mo ṣe máa lọ repay, máa lọ report? Èmi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn. Mi ò ṣe, mi ò ṣe rí, mi ò report page rí láyé mi. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí n ṣerú ẹ̀ láyé mi. Èmi ò ń ṣe abatẹnijẹ́. Mo sọ fún yín pé ẹ má máa fi ojú àbáyé jẹ́ wò mí. Mi ò ń ṣerú ẹ̀. Èmi ò kí ń ṣerú ẹ̀ láyé. Mi ò ṣe rí ní tilẹ̀ ń tọ́lọ́run ọba, mi ì ṣe rí. But mo ní right manager. Right manager tí mo ní, tó bá ti rí iṣẹ́ mi lọ́dọ̀ anybody, wọ́n máa flag ẹ̀, wọ́n á wá send message padà sí wa wípé ṣé a lọ́wọ́ sí i. Tá bá hold ẹ̀ on, wọn ò bá tún padà post iṣẹ́ yẹn, wọ́n máa flag page ẹ̀. Bẹ́ẹ̀ tó bá padà post iṣẹ́ yẹn tí wọ́n ò flag ẹ̀, kó mọ̀ wípé a release ẹ̀ ni. Èmi ò kí ń ṣe. Facebook fúnra wọn ló ń dì pẹ̀lú anywhere tó bá ti ríṣẹ́ mi. Mi ò ń report, mi ò kí ń ṣe bẹ́ẹ̀, mi ò kí ń report, mi ò ṣe rí ní ayé mi. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí n ṣe títí máa fi wọlé Ọlọ́run sùn. Mi ò ń ṣe níbí, mi ò ń lọ church, mi ò ń lọ mosque, but Ọlọ́run ń gbé inú mi. Ẹ̀rù Ọlọ́run dẹ̀ máa ń bà mí. Mo dẹ̀ máa ń sọ fún yín pé mo máa ń rora mi bẹ́ẹ̀ ni pé mi ni kú kàn ni, torí Ọlọ́run ò fi èjì pé kú. Èmi ò kí ń ṣerú ẹ̀, mi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀, torí mo ráwọn kan tí wọ́n flag ẹ̀, tẹ́nìkan sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo kàn bẹ́ẹ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ nítorí àìmọ̀ ni. Ẹ ti ń fojú wo pé àwọn tó máa ń ṣe, èmi ò ń ṣe, mi ò dẹ̀ lè ṣe. So tó bá ti, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé tó bá ti get back sí wa, mo máa ń sọ fún admin mi pé ẹ release wọn, ẹ jẹ́ kí wọ́n lò. Bẹ́ẹ̀ ibi tó bá ti fi búyàn, ó ṣeé ṣe kí sọ pé ẹ má release ẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti fi búyàn, kí ni mo fẹ́ máa sọ pé kí wọ́n flag iṣẹ́ yín fún? Kí ni mo fẹ́ máa sọ pé kí wọ́n bring ṣe? Kí ni mo fẹ́ gbà ń bẹ̀?
Owó tó ń gbà lórí page mi, báwo lórí page ẹ, báwo ló ṣe kàn mí? Báwo ló ṣe affect mi? Èyí tèmi gbà, báwo ló ṣe affect ẹ? Kí ìdùnnú wo ni mo, kí ni mo máa wá rí nínú ayọ̀ wo ló wà ń bẹ̀ láti ní kí wọ́n gbé iṣẹ́ ọwọ́ ẹ̀ kó bà page ẹ jẹ́? Kí ni gain mi? Kí ni mo stand láti gain? Ẹ mọ̀ pé ẹni tó lọ́run bá ń ṣàánú fún, tó ń dáwọ́ lé nǹkan tí nǹkan ẹ̀ ń lọ síwájú, kò níṣẹ́ bí lọ́wọ́ ni. Ẹni tó bá ti mú àlùmúlùmálà, tó ti ń ṣiṣẹ́ bí, tó ti ń ba tèèyàn jẹ́, tí ẹ ò ní dáa. Tí bá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, tọ̀dọ̀ mi ò ní dáa. Èmi ò lè ṣe é, èmi ò lè ṣe é. Ẹ bá mi sọ fún, ẹ bá mi ṣe àìṣe yẹn jọ. Mò ń bẹ̀ yín torí Ọlọ́run. Gbogbo ìwọ tó bá like Yínká TNT tó wà lórí show yìí, bá mi ṣe iṣẹ́ yìí lórí information tí mò ń pass yìí. Níwájú ọba ayé àti ọ̀run, mi ò report any page rí, mi ò dẹ̀ intend láti report any page, but mo ní right manager. Tí n bá ti ní right manager, bí mo ṣe ní right manager yẹn, ẹni iṣẹ́ mi tí wọ́n bá ti rí, wọ́n máa gbé wálẹ̀. Just like tó bá ok CD Baby, àìmọye tó máa ń sọ fún mi pé CD Baby wọ́n lọ iṣẹ́ mo, bóyá ẹ máa rí pé tí n bá ringtone mi, mo ti fi sí orin mi. Ìgbà tí mi ò tó ẹ pé ringtone phone ni mo máa ń lò, wọ́n máa ń flag iṣẹ́ mi, wọ́n máa ń flag iṣẹ́ mi pé ringtone yẹn, pé mo lo iṣẹ́ oníṣẹ́. Torí ẹ̀ mo ṣe fi ringtone orin mi sí orí iṣẹ́ mi sí. So mo ní right manager. Page TNT ò kéré mọ́ nínú ayé, ó ti gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀jú tàtẹ̀yìnwá lọ. Àwọn Facebook ló ń handle page yẹn nísìn. Tó o bá ti lo iṣẹ́ mi, wọ́n á flag ẹ̀. Èmi máa àwọn admin mi máa ń release ẹ̀, wọ́n máa ń release ẹ̀ káwọn èèyàn lò ó. Tó bá jẹ́ pé yín ni bó ṣe flag ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín máa ní kó tún flag ẹ̀ ní bó. Èmi ò ní ṣerú ẹ̀. Mo lẹ́rìí ọkàn, ẹ̀rí ọkàn máa ń jẹ́ mi. Ó máa dàbẹ́ ni pé mo máa sùn mí ní jí ni tí bá lọ ń ṣèkà fọmọlàkejì. Mi ò ń ṣe ẹjọ́ nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lo iṣẹ́ mi, bóyá tí Facebook ti kọ sí yín, ẹ wo mọ́mì mi kan, mọ́mì Adébíyìnpé, wọ́n lo iṣẹ́ mi tí wọ́n lò, wọ́n flag ẹ̀ náà. But ìgbà táwọn máa reply Facebook, wọ́n sọ fún Facebook pé àwọn ti gba permission lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ sọ fún mi, mo dẹ̀ ní kí admin mi kó release ẹ̀, ó release ẹ̀. Èmi ò kí ń ṣerú ẹ̀. Ẹ má máa fojú rú ẹ̀ wò mí. Mi ò wà evil. Mi ò lè ní ọmọ làkejì mi ó lo iṣẹ́ mi kó wá gbé, Ọlọ́run ò ní jẹ́ kó gbé page ẹ̀ bọ́lẹ̀. Tó bá bú mi, the worst that could happen ni pé kí n bọ́ síta, kí n sọ fún ẹ pé ó bú mi o, lọ yọ èébú yẹn kúrò ń bẹ̀ o. Bọ̀ wípé kí wá ní pé à lọ sọ fún Facebook kó gbéṣẹ́ ẹ wálẹ̀, kí ni èrè mi? Kí ni nǹkan tí mo fẹ́ gbà ń bẹ̀? Èló ni mo fẹ́ gbà lórí iṣẹ́ yẹn tí màá fi ní kí wọ́n gbé péjì tó ti jìyà jìṣẹ́, péjì tó ti sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀, tí màá ní wípé kí wọ́n gbé bọ́lẹ̀? Èmi ò ní ṣe é, mi ò ní ṣerú ẹ̀. Ẹni tó lóun bá ń ṣe tiẹ̀ kò gbúdọ̀ máa hùwà ibi. Tó bá ń hùwà ibi, Ọlọ́run á ká ojú àánú ẹ̀, á ká kúrò ńlẹ̀ fún. Èmi ò ń ṣerú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní experience irú ẹ̀, èmi ẹ wo, open door policy ni mo ní. Ẹ pè mí. Ọmọ mọ́mì kan tó gbé iṣẹ́ mi sí orí YouTube, YouTube ti fẹ́ flag ẹ̀. Mo wà lára àwọn tó ṣà ń kọ mail, kọ mail, kọ mail sí YouTube pé èmi ni mo fún láṣẹ. Mo dẹ̀ ní kó lọ repost ẹ̀. Èmi ò ń ṣerú ẹ̀yàn. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ má máa fojú evil wò mí. I'm not evil. Ẹni tó bá lọ sọ pé kí Facebook bring iṣẹ́ àbí kó bring page èèyàn down, ó wà evil. So tó bá tí Facebook bá rí bẹ́ẹ̀ yẹn, Yínká TNT page náà máa sọ pé ó report, because èmi náà fún ní right manager. Èmi náà máa sọ fún pé orúkọ mi náà máa dá ń bẹ̀. Kò wá mí pé mo dídì gbé page ẹ, mo lọ report. I will never do that. Even ẹni tí mo mọ̀ pé ó jẹ́ ọ̀tá mi, èmi mọ̀ pé mi ò lọ́ta o, ṣùgbọ́n tó bá pe mo rẹ̀ ní ọ̀tá mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ fún ẹ. Kámbèlè tí pé àwọn èèyàn tájọ́ ń rìn lórí ilẹ̀ ayé, ṣáfẹ́ búra wa jẹ ni? Ṣáfẹ́ búra wa jẹ ni? Kí la ní láyé ju pé ká support ara wa lọ? Ìgbà tí n bá gbé péjì ẹ wálẹ̀, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó fi ń support ara ẹ nìyẹn, kí ni nǹkan tí mo fẹ́ gbà nídìí ẹ̀? Owó wo ló fẹ́ san fún mi? Tó bá tiẹ̀ wá ń bú mi, tí mo wá gbé péjì ẹ bọ́lẹ̀, máa tún jẹ́ kó fi ìwà burúkú tó ń wù sí mi, máa tún jẹ́ kó fi kó bára mi. Torí ìwọ tó o bá ti ba ayé èèyàn jẹ́, ó bá gbé péjì onípéjì wálẹ̀, ó ba ayé ẹ̀ jẹ́ ni, wàá jèrè ẹ̀. Ṣé màá jẹ́ kí ìwà burúkú tí wọ́n wù kó tún wá fi ìyà jẹ èmi? Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Èmi ò ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ change èrò yín sí mi. Mi ò kí ń ṣe. Lóòótọ́, mo ní right manager. Ibikíbi tó o bá ti lo iṣẹ́ mi, ó lò sí dáadáa, ó lò sí dáadáa, Facebook máa kàn sí ẹ pé ó lo iṣẹ́ TNT.
Àmọ́ kò wá ṣe wípé ẹsẹ̀kẹsẹ̀ náà máa mú wálẹ̀, wọ́n máa kọ, wọ́n máa dá padà sọ́dọ̀ mi. Tèmi ni láti release ẹ̀. Ara wípé mo release ẹ̀ torí mo rí ẹnìkan tó lo iṣẹ́ mi tó flag, tó ní òun ti report ẹ o, kí tún wá report ẹ̀. Tí wọn ò bá release ẹ̀, wọ́n á bring ẹ̀ wálẹ̀. Kò sí ní tó máa ṣe. Iṣẹ́ mi ni, iṣẹ́ mi ni. Ẹ má máa jàjẹ́ ẹbí, ẹ má máa jàjà wàhálà, ẹ má máa fẹ́ wàhálà, ẹ máa ronú ijọ́ tẹ́ ẹ máa sùn tẹ́ ẹ ní jí mọ́. Iṣẹ́ mi ni, àmọ́ èmi ò wá ní ṣe bẹ́ẹ̀. Mi ò ń pẹ̀lú ọ̀bọ jáwùrà. Mi ò ní ṣe fún ẹ̀dá Ọlọ́run kan láti lọ report page ẹ̀ pé kọ́ mo wálẹ̀. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ tí mo bímọ, èmi ò ní ṣerú ẹ̀. Gbogbo fìfìfìfì nígbà míì tí wọ́n fì mí, ẹ mọ̀ pé tó bá ti ní ìlú kan tó ti bọ́ lọ́hùn dúró, it's not about church, it's not about mosque. Ọlọ́run ò kí ń kúrò lẹ́yìn olódodo, ọba mi ò sí lẹ́yìn alábòsí. So ẹ jẹ́ bá mi ṣe iṣẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń lo iṣẹ́ mi. Mi ò, èmi kọ́, but ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ bá ti ní experience bẹ́ẹ̀ yẹn tí kò ṣe pé ẹ fi búyàn, ẹ send message sí mi lórí WhatsApp, ẹ send iṣẹ́ náà sí mi, màá send ẹ̀ sí admin mi, á release ẹ̀ fún yín. Ẹ release ẹ̀ sí mi, ẹ send iṣẹ́ yẹn sí mi, iṣẹ́ tí wọ́n flag yẹn, màá send ẹ̀ sí admin mi, á release ẹ̀ fún yín. Èmi kì í ṣe abatẹnijẹ́, mi ò ń ba tèèyàn jẹ́. Ẹ̀mí Ọlọ́run gbé inú mi púpọ̀, ẹ̀rù Ọlọ́run bà mí ju gbogbo gbogbo yẹn lọ. Ẹ̀rù Ọlọ́run bà mí gan. Mi bá mi ò ń rùyàn dé egun, mi ń ro burúkú síyàn, mi ò ń envy èèyàn. Kámbẹ̀lẹ̀ tí ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ọlọ́run ọba ò kí ń wà lẹ́yìn alábòsí. Ìjọ gọgọ tí mo bọ́ síta, tí mo appreciate àwọn tó ń lo iṣẹ́ mi, tí mo dẹ̀ tún sọ wípé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lo iṣẹ́ mi, ẹ lò ó sí dáadáa, ṣùgbọ́n ẹ má fi búyàn, ẹ má fi fa riot. Ìjọ yẹn gangan náà monetize iṣẹ́ mi, náà monetize page mi, tó mean wípé oore lóore máa ń wọ́tọ̀, oore ni oore máa ń wọ́tọ̀. Ìjọ yẹn náà monetize page mi, page tó ní kò qualify fún owó rárá. Ìjọ tí mo bọ́ síta sọ, so mo believe pé ọlá inú kan wípé mo fẹ́ wá oúnjẹ fẹ́ lòmíì lọ́lọ́run fi wò pé kébi má pa èmi náà. Kò ṣe pé ńgbà tí mi ò gbowó lórí page lórí Facebook bóyá mi ò jẹun, mo ń jẹun náà. Ẹ mọ ọdún tí mo ti wà lórí Facebook, àwọn èèyàn tó bá mi lórí Facebook tó dẹ̀ ti ń gba owó, tèmi ò dẹ̀ gba nǹkan kan, táwọn èèyàn dẹ̀ máa sọ fún mi bọ̀, mi ò ń sáré lé anything, mi ò ń push nǹkan kan. Mo máa ń jẹ́ kí nǹkan take natural course. Mo kàn máa ṣe tèmi, mo máa ṣe homework mi. Mi ò kí ń lójú kòkòrò sí nǹkan, mi ò ń lé nǹkan, mi ò kí ń lé nǹkan. Ìgbà tí àwọn èèyàn ti sọ fún mi wípé ah, tí mo ti sọ fún, mo sọ fún màmá mi kan, wọ́n ní àwọn gan introduce mi, mọ́mí Esabod, òun ni mo ń dárúkọ wọn yìí. Wọ́n fún mi ní nọ́mbà èèyàn tó lè bá mi monetize page mi nígbà tí kinní yẹn ká wọn lára pé ah ah, wọn ò monetize page ẹ̀. Wọ́n fún mi ní nọ́mbà, wọ́n ní kí n bá sọ̀rọ̀ pé kó bá mi monetize page mi, pé ó yẹ kí n ti máa gbowó. Ìgbà tí mo bónítọ̀ ń sọ̀rọ̀ tó ṣe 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 tí ò rí ṣe, mo ya fílẹ̀. Ó ní pé nítorí pé IPL tó fi register kinní yẹn Naija ni, mo filẹ̀, mi ṣe nǹkan kan sí mọ́. Bẹ́ẹ̀ náà ni mọ̀mí Adébímpé á nígbà ó yẹ kó ti máa sanwó fún ẹ̀. Mi ò lé, mi ò kò sí ìtókàn mi, mo ra filẹ̀. Ìgbà tó dẹ̀ yá, on merit náà mú page mi. Tẹ bá rí pé most pages tó wà ní Naija wọn, on merit ni wọ́n mú page mi. Mi ò lè kọ́ tó fún mi. So ńgbà tí mi ò lè tí wọ́n fún mi, ṣé àwọn èèyàn wá lo iṣẹ́ mi, ẹ wá fi pé èmi màá wá lọ report page pé kí wọ́n gbé page wálẹ̀? Àbá, èmi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn. Mi ò ń ṣèkà. On merit náà fún mi ní kinní yẹn. So mi ò mọ nǹkan kan ní mo ti ní ńgbà tó dẹ̀ fún mi, àwọn náà tún verify after tí ogun ṣẹlẹ̀ náà verify page mi. Nígbà tó dẹ̀ tún yá, àwọn fúnrara wọn náà pè mí fún right manager, pé wọ́n drop my right manager sórí àwọn kinní mi. Mo dẹ̀ apply, wọ́n dẹ̀ fún mi. So wọ́n bá dẹ̀ ti fún ẹ ní right manager, àwọn náà máa monitor iṣẹ́ everywhere tó bá wà. So tèmi ni wípé ẹni tó bá lo iṣẹ́ mi, tó bá tí bá rí, tó bá send ẹ̀ sí mi, tèmi ni láti release ẹ̀. Òun ló fi dàbẹ́ ni pé tẹ bá lo iṣẹ́ mi, tí wọ́n bá ti send ẹ̀ sí mi, tẹ bá tún padà post ẹ̀, ẹ rí pé wọ́n máa jẹ́ kó lọ. Ẹ rí i pé wọ́n máa jẹ́ kó lọ tẹ́ bá ti padà mọ́ní, tẹ́ bá ti padà send ẹ̀. Bẹ́ẹ̀ má máa rò pé èmi á ṣerú ẹ̀. Mi ò ń ṣerú ẹ̀, mi ò kí ń ṣerú ẹ̀.
Ẹ̀rù Ọlọ́run bà mí jù bẹ́ẹ̀ lọ, torí gbogbo nǹkan tí mo achieve lénìí lórí Facebook, lórí monetization, kò ń ṣe agbára mi, agbára Ọlọ́run. Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá. So báwo ni mo ṣe máa wá jẹ́ tí màá wá ní ẹ lọ bring page kan down? And I will never do such thing in my life. Never. I'm not evil. I'm not. I'm not. Ìyẹn gbọ́ tìtà ojókòó. Dámiláre tí gbogbo yín mọ̀ sí class captain wa, next week Monday ní birthday, torí la ṣe ń celebrate ẹ̀. Mo ṣe gbé picture ẹ̀ síta. Àwọn èèyàn kan ti ń sọ fún mi pé àwọn fẹ́ fẹ́ Dámiláre, pé mo kàn ń ṣeré ni. Mo gbé picture ẹ̀ síta pé kẹ́ máa bá wa celebrate ẹ̀. Birthday tí ń bọ̀, happy birthday in advance. Gbogbo yín lẹ mọ̀ Olúwa Dámiláre, Olúwa ṣeun fún mi. Mo gbé picture ẹ̀ síta ni. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ìkọ́ tí mo tún fẹ́ sọ, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ ní ọkọ tó burú, tí ò bá tó dẹ̀ bá yín tọ́jú ọmọ, tẹ́ dẹ̀ mọ̀ pé ó burú gan, ẹ ní láti wà very careful. Ìjà yín ò tí ì dópin, ogun yín ò tí ì tán o. Ọmọbìnrin kan pè mí lénìí, ọmọ márùn ló bí fọ́kọ ẹ̀, òun ló fi àyà rọ́ àwọn ọmọ márààrún yẹn. Ọlọ́run á jẹ́ kí gbogbo àwa abiyamọ ká jèrè ọmọ. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì tí ẹ̀yin obìnrin bá ń dá ọmọ tọ́, tí wọn bá bá yín tí wọn bá bá yín dá sí i, àwọn náà máa ń mọ̀ wípé àwọn ti ṣe nǹkan tí ò dáa. Wọ́n máa ń dúró dè yín lọ́jọ́ iwájú. Lára nǹkan tó fi máa ń dúró dè yín ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń bá yín ti ọwọ́ sínú ọpọlọ àwọn ọmọ yẹn spiritually, naturally, débi wípé tó o bá ṣọ́ra, ọmọ tó o jìyà tọ́, Ọlọ́run má jẹ́ kó padà kẹ̀yìn sí ẹ, kán yọ àánú ẹ kúrò lójú ẹ, kó wá jí pé bàbá tí ò dá sí yẹn, bàbá yẹn ló máa wá rí. Mo fọlọ́wọ́n ọba bẹ̀yìn, ẹ̀yin abiyamọ tẹ́ ń dá tọ́jú ọmọ, ìjà tẹ́ bá ní ọkọ tó burú, ọkọ tó wà evil, ìjà yín ò tí ì dópin, ogun yín ò tí ì tán o. Ẹ ní láti sán ṣòkòtò yín kí àwọn ọkọ yìí kọ́ má bàa bá yín fi ọwọ́ ru ọpọlọ àwọn ọmọ yẹn, kí àwọn ọkọ yìí kọ́ má bàa bá yín dá bí ọgbọ́n débi pé ọmọ tó tẹ́ tọ́jú, tẹ́ jìyà tọ́jú, á wá padà wá kọ̀yìn sí yín. Ẹ wá rí pé bàbá tí ò dá sí yẹn, bàbá yẹn náà máa wá gbé lórí. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rírú ẹ̀. Ọmọbìnrin yẹn bí ọmọ márùn, gbogbo àwọn ọmọ márààrún tó bí, kò sí ìtó rojú wọn lẹ̀ mọ́, òun dẹ̀ ló dátọ́ wọn. Ọkùnrin yẹn bá mú débi wípé ó ti fi ọwọ́ ru ọpọlọ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ tó jìyà tọ́, àwọn ọmọ yẹn ò fẹ́ rí sójúmọ́. Obìnrin yẹn ń sunkún ni. Òun ló jẹ́ kí n mú eléyìí wá bá yín pé ẹ̀yin abiyamọ tó bá ti ní ọkọ tó burú, tí ò bẹ take care ọmọ, tó dẹ̀ ń flex, tí ò dẹ̀ care, torí tó bá ti ń tọ́jú àwọn ọmọ yẹn, máa ṣe tiẹ̀ mọ́ṣẹ́. Tó bá ti ń tọ́jú àwọn ọmọ yẹn, máa ṣe tiẹ̀ mọ́ṣẹ́, kó máa ṣe tiẹ̀ mọ́ṣẹ́ débi wípé gbogbo ọ̀nà tó bá lè gbà, gbogbo bó bá ṣe fẹ́ fi ọwọ́ ru ọpọlọ àwọn ọmọ yẹn láti kẹ̀yìn àwọn ọmọ yẹn sí ẹ, àdúrà ẹ ò ní gbà lórí àwọn ọmọ yẹn. Máa ṣe tiẹ̀ mọ́ṣẹ́ o. Bó bá kọjú sí ẹ kó o ta, bó bá kẹ̀yìn sí ẹ kó o ta, bó bá kù wọ nìkan kó o térò ara ẹ pa. Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀, kò ní kó má kú, kò fẹ́ràn ẹ, ó burú, inú ẹ ò dá sí ẹ. Ìwọ náà bó bá fẹ́ràn ẹ, kò léèwọ̀. Tíwọ náà bá ṣe tiẹ̀ mọ́ṣẹ́, kò léèwọ̀. Torí èmi sọ tèmi, irú obìnrin yẹn sunkún lẹ́nìí bọ̀, kò sí nǹkan tí mo lè ṣe sí torí ó sọ pé ó tẹ̀ tún wá ṣe èyí tó tún mú láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà, ìyẹn tún já rẹ̀ mọ́ lọ́wọ́, ìyẹn náà tún fojú ẹ̀ ráre. Obìnrin yẹn lòun ti ń lọ síbi 17 sí, àwọn ọmọ márùn tó jìyà tọ́, kò sí kankan tó wojú ẹ̀. So ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ, ẹ̀yin obìnrin, ẹ máa ṣe ọkùnrin tẹ́ ẹ bá ti rí tó burú, tẹ́ dẹ̀ ń dá tọmọ tí ò kọ bí ara sí yín, tẹ́rí pé ó relax, kò mind, ó fẹ́ jẹ́ kẹ́ bá òun tọmọ yẹn lórí ni o. Má wàá dákẹ́, máa ṣe tiẹ̀ mọ́ṣẹ́. Bó bá ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn, bẹ́ẹ̀ náà ni kò máa ṣe tiẹ̀ mọ́ṣẹ́. Kàkà tẹ́kù òfin ní jẹ sèse ẹ, tí eku ẹ òfin ní jẹ sèse kúkú kò fi ṣàwàdà dànù. Tó bá sọ fún ẹ wípé òun ò ní dúró, wípé òun máa dúró, adúrú ìwọ tó ṣẹ́gun sí, a wá fẹ́ gba ẹ̀gúsí yẹn kó òun wá jẹ́ kí wọ́n wá máa jẹ àṣán. Máa ṣe tiẹ̀ mọ́ṣẹ́ bó bá ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn. Má sọ pé àwọn ọmọ yẹn wọ́n á gbẹ̀san lára bàbá wọn, àwọn ọmọ yẹn ò ní mọ̀ o. Àwọn ọmọ yẹn gan ò ní mọ̀. Ó máa kí ọwọ́ bọ orí àwọn ọmọ yẹn ni spiritually. Ó máa manipulate àwọn ọmọ yẹn spiritually. Mo ń ṣí ojú yín torí pé mo mọ̀ pé ó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ obìnrin. So tó bá ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn ọmọ ẹ̀, torí pé wọ́n ló ń dá wọn tọ́, máa ṣe ti ọkùnrin yẹn mọ́ṣẹ́. Máa fi tọkùnrin yẹn mọ́ àdúrà tó bá ń ṣe. Gbogbo bó bá ṣe ń rìn mọ́ àwọn ọmọ yẹn, lórí àwọn ọmọ yẹn, máa ṣe. Bójọ́kùnrin náà ló dá tọ́mọ, Bójú ọkùnrin náà ló dá tọmọ, máa ṣe tiẹ̀ mọ́ṣẹ́. Otherwise, Ọlọ́run ní jẹ́ ká ṣàṣedànù, Ọlọ́run ní jẹ́ ká ṣe lásán, Ọlọ́run ní jẹ́ ká jẹ̀bi, Ọlọ́run ní jẹ́ ká padà wá jẹ́ ká jẹ́ pé ǹbá má mọ̀, ǹbá ti gbájúmọ́ ara mi. Ọmọ tí mo tọ́jú, tí mo fi ìpò máa tọ́jú mi lọ́jọ́ alẹ́, àwọn ọmọ náà ni mi ò rójú wọn lẹ̀. Kò dẹ̀ kí n ṣe ẹjọ́ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn ọkùnrin ló ń kọwọ́ bọnú ọpọlọ wọn spiritually. Wọ́n ti mọ̀ wípé táwọn ò bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí àwọn ọmọ yẹn má wojú àwọn. Táwọn ò bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe káwọn ọmọ yẹn má tiẹ̀ náání àwọn. The only time tán lè ṣe ni wípé kí wọ́n fi ọwọ́ sínú ọpọlọ àwọn ọmọ yẹn spiritually, kí wọ́n manipulate àwọn ọmọ yẹn spiritually, kí wọ́n ṣí ojú àwọn ọmọ yẹn, kí wọ́n ṣí àánú ẹ̀ kúrò lójú wọn spiritually. Béèyàn kan bá sọ pé òun ò fẹ́ jẹun ọmọ lọ́jọ́ alẹ́, irọ́ ni o. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ máa ṣe tiwọn mọ́ṣẹ́. Gbogbo àwọn ọkùnrin tẹ bá ti ní tí wọ́n burú bẹ́ẹ̀ yẹn, tẹ mọ̀ wípé àwọn ilé agídí tó wà lọ́kàn wọn, bí burú tí wọ́n ṣe burú, àwọn ilé lè dá, wọ́n lè dà yín lágbónú síná. Ẹ máa ṣe tiwọn mọ́ṣẹ́. Ẹ máa dáná wọn mọ́ oúnjẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń dá ọ̀nà ọjọ́ alẹ́ yín lẹ̀ pẹ̀lú àwọn ọmọ yín, ẹ máa dáná tiwọn náà mọ́ oúnjẹ. Ẹ máa dá iná wọn mọ́ oúnjẹ. Ó ti yé yín jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ máa dá iná ọmọ oúnjẹ. Bàbá mi máa ń sọ kinní kan, ó ní tóun bá gbóúnjẹ lẹ̀, tóun bá fẹ́ jẹ, ẹni tó bá sọ pé kóun má jẹ mú un lọ́wọ́ dání, ó lóun máa ń tẹ̀ lórí mọ́lẹ̀ kọjá ni. Kó bá tẹrú ọkùnrin yẹn lórí mọ́lẹ̀ kọjá, kò léèwọ̀. Tọkùnrin yẹn bá fún ẹ láyè láti jóúnjẹ àwọn ọmọ ẹ, kò léèwọ̀. Ṣùgbọ́n ọkùnrin tí ò bá ṣe nǹkan kan fún ẹ, jọ nítorí Ọlọ́run, ọkùnrin tí ò bá ro tiẹ̀ ní burúkú, whatever tó bá ṣe, má stop àwọn ọmọ ẹ láti take care ẹ. Má sọ pé káwọn ọmọ ẹ má tọ́jú ẹ. Fàwọn ọmọ yẹn lẹ̀kún wọn handle ẹ̀. Bọ́ ọkùnrin tó bá ti rí pé ó ń gbé ọwọ́ spiritual, ìwọ náà tètè ya jáde fún. Tí ọwọ́ tó bá jù lọ ni kó kọ́kọ́ jù lọ. Ṣùgbọ́n tí ò bá ṣe nǹkan kan fún ẹ, tí ò bá ẹ jà, tí ò ní káwọn ọmọ yẹn má tọ́jú ẹ, fílẹ̀, jẹ́ kó jẹ́ sórí bíi tèdè, jẹ́ kó jègún mọ́yán bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé ó fẹ́ mú ẹ lọ́wọ́ dání pé kó o má jẹun níbi tó o ṣe sí, tó bá kú, kò léèwọ̀. Ó tọ́ ni mo sọ, I don't care. Tó bá jásẹ̀, kò léèwọ̀. Ṣùgbọ́n tí ò bá ti dì ẹ́ lọ́wọ́ mú pé kó má jẹun ọmọ, tí kìdẹ̀ ń ṣe pé bóyá ó fẹ́ manipulate àwọn ọmọ, ó fẹ́ kẹ̀yìn àwọn ọmọ ẹ̀ sí ẹ, fílẹ̀, jẹ́ kó náà jẹ́ kó jẹ níbi tí ò ṣe sí, jẹ́ kí ẹ̀rí ọkàn ẹ̀ kó máa jẹ. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé ó dúró nídúró wípé ah, òun fẹ́ gba àwọn ọmọ yìí lọ́wọ́ ẹ̀, lọ́mọ tó ti jìyà jìṣẹ́ fún, òun ò fẹ́ kó àwọn ọmọ yìí ó rí ojú ẹ̀, tó bá lọ, kò léèwọ̀. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ṣàbàríkòlò WhatsApp group tí mo dálẹ̀ strictly fún obìnrin. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà ń bẹ̀, tẹ́ dẹ̀ wá láti Nàìjà, ẹ̀yin náà ti rí nǹkan tí mo ṣe pé gbogbo yín ni mo ti remove pátápátá. Ẹ jẹ́ ká máa gbọ́ràn. Mo sì ń bọ̀ lórí ti Nàìjà. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ti bíbá ẹni tó obìnrin, strictly obìnrin diaspora ló wà lórí ẹ̀. And the essence ni wípé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, wọn ò tiẹ̀ mọ bí wọ́n ṣe lè lọ sórí Ṣàbàríkòlò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin mi ò tiẹ̀ fẹ́ lọ bí àwọn obìnrin. Ọkùnrin wà ń bẹ̀. Àwọn ọkùnrin ní kí wọ́n lọ register sórí Ṣàbàríkòlò. Àwọn obìnrin tí mo gbé sórí WhatsApp tó jẹ́ obìnrin from diaspora, France o, London o, America, Germany, Canada, everywhere, wọ́n wà lórí WhatsApp yẹn. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ ní Nàìjíríà, mo ti yọ yín dànù. Mo dẹ̀ ní tẹ́ ẹ bá stop láti tí bá ti fi link síta tí mo ní strictly diaspora women, ẹ jẹ́ kó jẹ́ diaspora women. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bẹ̀, because tó o bá lè bá mi ṣe video call, màá ti mọ̀ pé rọ́ ló pa, màá yọ ẹ́ kúrò. Ṣe rí WhatsApp yẹn, kò sẹ́ni tó lè comment, èmi nìkan ni mo lè comment ńbẹ̀. Kẹ́ bá lè mọ̀ pé kò ń ṣe WhatsApp ṣeréṣeré, WhatsApp láti gather àwọn obìnrin tí mo máa migrate sórí Ṣàbàríkòlò, or àwọn obìnrin tẹ́ pé àwọn tó wà lórí Ṣàbàríkòlò lọ́kùnrin tó bá need obìnrin tí màá lè introduce wọn láti inú group yẹn ni. So kò ṣe group chatting, kò ṣe group pé bí ẹ máa wọ, ẹ máa send oko, send ẹpọ̀n, send oríṣiríṣi. Mo ti lock wípé admin nìkan ló lè comment, àwọn tó wà ń bẹ̀ ò lè comment. So tó bá fẹ́ comment pẹ̀lú mi, wàá lọ comment pẹ̀lú mi, bóyá wàá lọ contact mi lórí WhatsApp mi ni. O ò lè comment nínú group yẹn. So strictly obìnrin, àwọn obìnrin tó wà ń bẹ̀, nínú wọn bíi mẹ́rin, mo migrate méjì lọ sórí Ṣàbàríkòlò. Méjì ti wà lórí Ṣàbàríkòlò tẹ́lẹ̀. Fún ẹ̀yin ọkùnrin tẹ́lẹ̀ ẹ̀rẹ́yàn lórí Ṣàbàríkòlò, àwọn obìnrin méjì nínú mẹ́rin, wọ́n ti méjì ti wà nínú Ṣàbàríkòlò tẹ́lẹ̀. Méjì mo migrate ẹ̀ sórí Ṣàbàríkòlò. Another two, mo máa ṣe wọ́n in batches ni. So tí bá tún ti gbé link yẹn síta, Mi ò fẹ́ kí ẹ̀yin obìnrin Nàìjíríà join. Mi ò fẹ́ kí ẹ̀yin ọkùnrin kẹ́ ẹ join. Strictly women in diaspora ni. Àwọn obìnrin diaspora ló wà lórí group yẹn. Ẹ̀yin tí ẹ jẹ́ Nàìjà tẹ́ ń join, ẹ lọ yọra. Mo ti yọ yín, bọ̀ ẹ má padà join mọ́, nítorí pé kò sí kẹ́ ẹ pé 1 million, màá yọ yín kúrò ń bẹ̀. And ẹ ẹ̀ dẹ̀ lè chat lórí phone lórí group yẹn. You can't chat. Group yẹn wà fún pé kí n gba nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn, not owó detail tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn, kí n dẹ̀ migrate wọn sórí Ṣàbàríkòlò as obìnrin, or kí n keep wọn síbẹ̀. Táwọn ọkùnrin tó wà lórí Ṣàbàríkòlò bá ní kò sóbìnrin, màá lè contact wọn lórí WhatsApp yẹn. Ẹ wá gbọ́, tá bá ní Ṣàbàríkòlò, kò ń ṣe dídó nìkan lórí ẹ̀. Tó bá mọ wé ara ẹ̀, tó bá rí ọkùn obìnrin lọ́dọ̀ mi, tí ìwọ obìnrin náà rí ọkùnrin lọ́dọ̀ mi, tó bá mọ wé ara ẹ̀, tó níwà tó dáa, kò sí nǹkan tó ní kọkùnrin má keep ẹ̀. Kò sí nǹkan tó ní kọkùnrin má keep ẹ̀. Kò sí nǹkan tí ó máa ní pé kí ọkùnrin sọ pé wọ́n fẹ́ dú ẹ, wọ́n fẹ́ fi ẹ́ lẹ̀. Àmọ́ ìwọ tó bá present súrà pé kí wọ́n dú ẹ, kán fi ẹ́ lẹ̀, wọ́n máa dú ẹ fi ẹ́ lẹ̀ ni. Tó bá present súrà pé kí wọ́n dú ẹ, kí wọ́n keep ẹ, wọ́n máa keep ẹ ni. Tẹ àwọn tó ti lọ sórí Ṣàbàríkòlò, ẹ rí i pé tó bá ń fẹ́ dídó nìkan, ó wà ń bẹ̀. Tó bá ń fẹ́ serious relationship, ó wà ń bẹ̀. Tó bá ń fẹ́ fling, ó wà ń bẹ̀. Anything tó bá fẹ́ ló wà ń bẹ̀. But fáwọn obìnrin tó wà lọ́dọ̀ mi lórí WhatsApp lọ́dọ̀ mi, ẹ̀yin ọkùnrin tẹ́ ti wà lórí Ṣàbàríkòlò, ẹ lè contact mi. Fún àwọn èyí tó sábà wà lọ́dọ̀ mi, ẹ̀yin tẹ́ bá fẹ́, àfi obìnrin tó bá sọ fún mi pé fling lòun fẹ́, mo assume pé àwọn obìnrin tó wà lórí WhatsApp lọ́dọ̀ mi, wọ́n máa wà serious. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwà ẹ ló máa fi ẹ́ wọ̀n fún ọkùnrin wípé èèyàn fífẹ́ ni ẹ́. Ìwà ẹ ló máa fi ẹ́ wọ̀n fún ọkùnrin wípé èèyàn dídó ni ẹ́. Kò ń ṣe Yínká ló máa sọ fún ẹ wípé èèyàn báyìí láti fẹ́ àbó láti fẹ́ èèyàn báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí Ṣàbàríkóló group, diaspora women nìkan, mo máa tún ju link yẹn síta nísìn. Diaspora women nìkan ni mo fẹ́ lórí ẹ̀kíní yẹn. Àwọn obìnrin tó wà l'abroad nìkan ni mo fẹ́. Àwọn obìnrin tó wà l'abroad nìkan ni mo fẹ́. Ìwọ ọkùnrin tó bá wà ní Birmingham, ìwọ ọkùnrin tó wà lórí Ṣàbàríkòlò tó wà ní Birmingham, mo ní obìnrin kan ní Birmingham, 52, ó wà ní Birmingham, 52. Ìwọ ọkùnrin tó bá wà ní Birmingham, contact me after the show. Ìwọ obìnrin tó bá wà ní Chicago, obìnrin tó bá wà ní Chicago, mo ní ọkùnrin 45 tó bá wà ní Chicago, contact me. Ìwọ ọkùnrin tó bá wà ní Birmingham, contact me. Ìwọ ọkùnrin tó bá wà ní Islington, no, mo ò fọ́ ọkùnrin tó wà ní Islington fún obìnrin tó wà ní Islington. Tó bá wà ní far away from Islington, tó yẹ pé wàá máa wọ mọ́tò wá, contact me. Tó dẹ̀ ti wà lórí Ṣàbàríkòlò. So ẹ̀yin obìnrin tí bá ti fi link yẹn síta, ó ní gbogbo yín gbọ́ yìí. Ẹ̀yin Naija, ẹ má lọ sórí ẹ̀, mo máa padà yọ yín ni. Ẹ má dẹ̀ jẹ́ kó dé stage jẹ́ pé mo máa gbé nọ́mbà yín síta. Ẹ má jẹ́ kí n máa gbé nọ́mbà yín síta. Tẹ́ ẹ bá ti gbọ́ nǹkan tí mò ń sọ, màá máa gbé nọ́mbà yín síta. Tí bá ti drop link yẹn sìn, just strictly diaspora women ni, strictly. Ẹ jẹ́ n share ẹ̀. Ok, mo ń bọ̀, ẹ jẹ́ n copy kí n lọ gbé síta, copy. Strictly diaspora women ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbọ́ràn, ẹ jẹ́ ká gbọ́ràn. Mo fọlọ́run ọba bẹ̀yìn. Ẹ má jẹ́ mo sì máa ṣe Naija, but ẹ jẹ́ kí n gather àwọn obìnrin diaspora. Mo máa tún wá another link tí máa jù síta fún obìnrin nìkan Naija, obìnrin nìkan Naija, obìnrin nìkan Naija. Tó bá yá, màá ṣe yẹn, but lẹ́ni ìtí máa jù síta ń sìn, obìnrin nìkan diaspora, obìnrin nìkan diaspora, obìnrin nìkan tó ń gbé nílùú òyìnbó náà ń pè bẹ́ẹ̀. Gbogbo àwọn obìnrin tó ń gbé nílùú òyìnbó ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká respect ara wa. Mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́. Mo máa gbé link yẹn síta nsìn. Mo mọ̀ pé àwọn tí wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́.
But mo ráyè, máa jókòó tì í tí máa fi yọ gbogbo ẹ̀ dànù. Mo nǹkan tó dẹ̀ tún wá ṣẹlẹ̀ ni pé tí bá ti yọ báyìí, tí bá ti lè yọ ẹ́, even tí bá gbé síta pé obìnrin Naija, ò ní lè bọ́ta mọ́. Trust me, ò ní lè lọ síbẹ̀ mọ́ because mo máa blacklist ẹni. So ẹ jọ, bí n bá ṣe fẹ́ ní kẹ́ ṣe bá mi ṣe. Mo fọlọ́run bá bẹ̀yìn. Diaspora nìkan, obìnrin diaspora nìkan, diaspora obìnrin nìkan ni mo fẹ́ lórí page yẹn. Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Mo ń bọ̀ kí n tó lọ sí kíní, kí n tó lọ sí topic tèmi. Obìnrin ìlú òyìnbó nìkan. Ẹ jọ̀ọ́, obìnrin diaspora nìkan ni. Now, topic tèmi ni wípé, are you a Muslim? Gbogbo ẹ̀sìn ni mo ń ṣe. Topic tí mo ní lénìí ni wípé, ṣé nítorí ìfẹ́ ló ṣe wà nílé ọkọ, àbí nítorí owó? No, àbí nítorí ọmọ? Kí ló mú ẹ kí? Torí mo láwọn voice note kan kí mo fẹ́ play, àmọ́ kí n tó play àwọn voice note yẹn, the first five obìnrin tó bá kọ́kọ́ pè wọlé á jẹ ẹ̀bùn lọ́wọ́ mi. Bọ̀ má parọ́ o. Ṣé ìfẹ́ ló fi wà nílé ọkọ, àbí owó ló mú ẹ wà nílé ọkọ, àbí ọmọ? Ṣé ìfẹ́ ṣó sì nífẹ̀ẹ́ ọkọ, àbí nítorí ọmọ ló ṣe wà nílé ọkọ? That is the ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. And the number to call is +44 7404 851234, +44 7404 851234. Àyìnkẹ́ Gold ní she is 10 in 1. So ẹni tó sọ pé ṣé Muslim ni mí, òun náà dá lóhùn yẹn o. 10 in 1 ni mí. So +44 7404 851234. Kí ló mú ẹ wà ní, ló sì mú ẹ dúró sílé ọkọ? Ṣé ìfẹ́ ni àbí ọmọ ẹ? The number to call is +44 7404 851234. Ṣé ìfẹ́ ni àbí ọmọ ló mú ẹ wà nílé ọkọ? Ẹ jọ, kíní yẹn, wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, wọn ò ní gbọ́. Ṣe mọ̀ pé mò ń pariwo pé kí àwọn Naija má join nísìn? Ṣe mọ̀ pé mò ń pariwo, àbí mi ò kí ń pariwo nísìn? Èmi tí mo ráyè, gbogbo yín ni máa gbádànù. Oh. Yeah, obìnrin diaspora nìkan ni mo fẹ́. Gbogbo ẹ̀yin Naija, mo máa yọ yín, mo dẹ̀ máa block yín off. Ẹ̀yin Naija, ẹ má join. Ṣé ẹ kí ń gbọ́ràn ni? Ṣé ẹ kí ń gbọ́ràn ni? Wọn ò ní jẹ́ kí n gbádùn show yìí. So ẹ̀yin ọkùnrin tẹ́ wà lórí ṣàbàríkòlò, ẹ pè mí, because mo ti láwọn obìnrin tó pọ̀ ní ọwọ́. Ẹ pè mí. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ti wà lórí ṣàbàríkòlò, ẹ pè mí. Obìnrin Naija, wọn ẹ lè kọ ibi báyìí, ẹ lè send anything, ẹ lè communicate, ẹ lè send anything. Mo ní kẹ́yìn Naija má join kínní yìí. Ṣé kí n gbọ́ràn ni? They want a abroad husband. Kò sọ́kùnrin lórí group yìí. Strictly obìnrin, obìnrin in diaspora ni. Strictly obìnrin ni. Anyway, kí ló mú ẹ wá sílé ọkọ ẹ? Hello?
Hello, Aunty Yinka, ṣe wà ókè o?
Mo wà, ìyá mi.
Program o.
Yes ma.
Ẹ̀yin á sọ tòótọ́ fún yín o.
Ẹ Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ mà? Èmi sì jókòó ti ọkọ mi torí wípé mo sì nífẹ̀ẹ́.
Ok.
Mi ò lè pa mo sì torí pé mo sì ní.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nígbà míì èèyàn lè sọ pé torí ọmọ tí ìyá bá ń jẹ́ èèyàn ń bẹ̀ ńkọ́, àbí téèyàn ò nífẹ̀ẹ́ mọ́, èèyàn máa yàn lé bẹ́ẹ̀. Èmi tó sì jókòó tí ọkọ mi torí wípé mo sì nífẹ̀ẹ́, àwọn náà là.
Ok, good. Kí wá làwọn ìwà tí wọ́n ń wù sí yín tẹ́ fi nífẹ̀ẹ́ wọn tó bá yẹn? Kẹjẹ́ káwọn ọkùnrin míì tí ò ní wà yẹn o, tí wọ́n kún wọn gbọ́.
Ṣé rí nǹkan tèmi fi nífẹ̀ẹ́ ni wípé tí èèyàn tí torí pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, mi ò ní parọ́ fún yín, torí pé tí bàbá bá nífẹ̀ẹ́ ọmọ, ó jẹ́ important the reason tèmi sì fi tí mo fi nífẹ̀ẹ́ torí pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ mi.
Tí ò bá ṣó wá ní
Ìgbà míì ó lè misbehave o gẹ́gẹ́ bí ọkùnrin.
Ẹ hold on, ẹ hold on ma. Ẹ hold on.
Ṣùgbọ́n màá fún wọlá wípé
Ẹ hold on, ìyá mi, ẹ hold on. Hello, mò ń gbọ́ yín mà, mò ń gbọ́ yín.
Ọlá wípé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, ó ní ájú ọmọ, ó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀. Ó jẹ́ nǹkan tó tún jẹ́ kémi náà nífẹ̀ẹ́.
Ẹ ṣé mà, ẹ ṣeun. Hello.
Hello, àǹtí Yínká, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o. Kí ló mú yín sì jókòó sílé ọkọ? Ṣé ìfẹ́ ni àbí ọmọ?
Ó torí ọmọ ni, àǹtí Yínká o.
Kí ni reason tẹ́ fi?
Nítorí ọmọ ni, because nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ah, it's so tough, ó tough gan. Ah, ọkọ mi jẹ́ èèyàn tó jẹ́ wípé, àǹtí Yínká, torí ọmọ ni bẹ́ẹ̀. Nísìnyí, nítorí pé a ti ń dàgbà, ó dà ní pé everything ti ń jẹ́.
Èèyàn kan pè mí. The number to call is +44 74048 Abẹ́òkúta men. The number to call is +44 7404851234. Ẹ ṣáà rí i pé mò ń remove yín kúrò. Gbogbo bẹ ṣe ń wá ni mò ń remove. Mi ò pọ ọkùnrin, ọkùnrin náà ẹ bọ́ síbẹ̀. Ẹ lè comment lórí kinní yìí. Èmi lẹ ń bá tayò. Oh, ish. Ẹ lè comment. Oh. Mo mọ nǹkan tí mo fẹ́. Obìnrin nìkan ni mo fẹ́ nínú group yìí. Mi ì dẹ̀ fẹ́ obìnrin láti diaspora dẹ̀ ni. The number to call, +44 7404851234. I know what to do. Ẹ má bínú o. Kí ló nítorí kí ló sì fi wà nílé ọkọ? Ìfẹ́ àbí ọmọ? Hello. Ah, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Hello, ma.
Ẹ kalẹ̀, ẹ sọ̀rọ̀ sókè, ẹ jọ̀ọ́.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ̀. Kí ló mú yín sì dúró sílé ọkọ? Ìfẹ́ àbí ọmọ?
Torí mi ò rí bí lọ ní o.
Torí ẹ
lówó láti gbàlé.
Kí ló dé? Kò tiẹ̀ tún ṣe nítorí ọmọ?
Irọ́, ń ṣe torí ọmọ. Kàzó tí a.
Hello.
Hello, Sister Yinka, ẹ ká.
Ẹ kalẹ̀ o. Kí ló dé tẹ́ fi sì dúró sílé ọkọ? Hello. Hello. Kíá, mo ti block ẹ wọkẹ. Kíá, ẹ jọ̀ọ́, mo fẹ́ delete kìíní. Kí ló mú ẹ sì dúró sílé ọkọ? Ṣé ọmọ ni àbí ìfẹ́? Kí ni nǹkan tó mú yín sì dúró síbẹ̀? The number to call is +44 7404851234. The only number I have is +44 7404851234. That is the number for my show. Tó bá ní any number mi bẹ̀ yẹn tó lọ torí bọ̀, well, good luck to you. Hello? Hello?
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́, ìyá mi. Kí ló mú yín sì dúró sílé ọkọ? Yeah.
Ìfẹ́ ni mà.
Ìfẹ́. Kí làwọn nǹkan tọkọ yín ṣe tẹ́ fi wá nífẹ̀ẹ́?
Gbogbo nǹkan tí ọkùnrin tọkùnrin ọkọ mi good lórí bed, gbogbo nǹkan tí mo fẹ́ ló ń ṣe fún mi.
Ọdún wo lẹ ti, how many years?
Èmi dẹ̀ níyàwó kejì.
Ẹ̀yin níyàwó kejì, can you imagine? Ìjẹ́ regret pé ẹ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó kejì?
Mi ì regret ma.
Ìjẹ́ ẹ wò ó pé tẹ bá tútú lé ayé wá, ìyàwó kejì lẹ tún fẹ́ ṣe látàrí ìwà tọkọ yín wù sí yín?
Hello ma.
Ìjẹ́ ẹ wò ó pé tẹ bá tútú lé ayé wá?
Bẹ́ẹ̀ni, mi ì regret ma.
Wow, ṣé bó lè ṣe ń ṣe sí yín ló ń ṣe sí ìyálé yín náà?
Bẹ́ẹ̀ni.
Wow.
But ìyálé wà Nàìjíríà.
Ok, báwo lẹ ṣe wá mọ̀ pé ó ń tọ́jú ẹ̀?
Ah, mo mọ tó bá send owó sí account every tójú mi ló ti máa ń ló máa.
Ah, God bless you. Hello.
Hello, àǹtí nǹkan ní mo pè lẹ́ẹ̀kan, network ni.
Ok.
Mo ní nítorí ọmọ ni o. In fact, tó get to a state tó jẹ́ pé ìgbà tó sú mi tán gan báyìí, àwọn èèyàn mi náà bá mi sọ̀rọ̀ pé ká ṣáà ní sùúrù pé kìíní, because ah, ọkọ mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó lágbára gan ni.
Agbára báwo ló ní?
Wàhálà pọ̀ gan. Ah, ìgbà la kọ́ bẹ̀rẹ̀ báyìí, ó máa náà ń lọ sí, tó bá ti lọ síbi iṣẹ́, ó máa ní transport ọ̀nà ṣe bákan, kò ní wálé fún 3 days. Ó tiẹ̀ nígbà kan tí mo ṣe operation tí ò tiẹ̀ kò wálé níjọ́ yẹn.
The number to call is +44 7404851234. Ṣé nítorí ọmọ àbí nítorí ìfẹ́ lẹ ṣe dúró sílé ọkọ? N tá à ń gbé yẹ̀wò lálẹ́ yìí nìyẹn. Tó bá jẹ́ pé nítorí ọmọ, kí ló dé tí ò sí ìfẹ́ mọ́? Tó bá jẹ́ nítorí ìfẹ́, kí làwọn ìwà tí ọkùnrin yẹn ń wù kí àwọn ọkùnrin míì tí wọn ò níwà kún wọn lè fi kọ́gbọ́n? One thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé there's something tí àwọn obìnrin ní. Hello.
Hello, àti Yinka, ẹ kálẹ́ máa.
Ẹ káalẹ́ o. Ṣé nítorí ọmọ lẹ ṣe dúró sílé ọkọ àbí ìfẹ́?
Torí ọmọ ni o.
Kí ló dé tí kò fi sífẹ̀ẹ́ mọ́?
Torí ọmọ ni o.
Kí ló dé tí ò fi sífẹ̀ẹ́ mọ́?
Ìfẹ́ wà ń bẹ̀ bọ́, torí ọmọ ni.
Ẹ̀ta ṣé kò báwo ni irú ìfẹ́ wo ló wà ń bẹ̀? Ta lẹ nífẹ̀ẹ́ jù? Ọmọ yín, of course, but tá bá ní choice tí ò bá
Àwọn ọmọ mi ni mo nífẹ̀ẹ́ sí o. Àwọn ọmọ mi ni mo nífẹ̀ẹ́ sí.
Tẹ bá ní choice tí ò bá sí ọmọ, ṣé ìwà ọkọ yín lè mú yín dúró tì?
Àìrọ̀ o, ẹ má bínú.
Kí làwọn ìwà tó ń wù? Ẹ jẹ́ ká gbọ́.
Àwọn ìwà tí wọ́n wù ní wípé ó máa ó dinú, kò kí ń sọ̀rọ̀, kò kí ń ṣeré, ṣe understand.
Kò ń ṣeré báwo? Kò mọ̀ bódó.
Wọn kì í pé kéèyàn yọ̀ mọ́ yàn as in ọkọ àtìyàwó irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni.
Ṣé wọ́n ti níwà yẹn tẹ́lẹ̀ kẹ́ tó fẹ́ ra yín, àbí gbà tẹ́ wọlé lẹ́sẹ̀ rí pé wọ́n níwà yẹn?
Ìgbà tí mo wọlé mi tẹ̀lé tí wọ́n níwà bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀ẹ́, wọ́n máa ń yọ̀ mọ́ yín tẹ́lẹ̀ ńgbà tẹ́ kọ́ fẹ́ ra yín?
Àwọn máa ń yọ̀ mọ́ mi.
So tó tẹ bá yẹ pé kò sọ ọmọ nísìnyí, ẹ̀ bá ti fi wọ́n lẹ̀.
Ọ̀nà láti di o.
Kí làwọn nǹkan tẹ́ ti ṣe fún wọn? Ìjẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé wọn kì í ṣeré, pé ẹ fẹ́ràn àwọn ìwà yẹn?
Èmi ń faradà nítorí àwọn ọmọ. Kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe. Ìgbà kan ló ti wà ń bẹ̀ tó wà ń faradà ni.
Ẹ ṣe, ẹ jẹ́ ká gbé kọ́ mi. Hello.
Hello.
Hello, ẹ jọ, ẹ pa Facebook yín tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ pa Facebook yín.
Ẹ láti ẹ̀ka.
Yeah, ṣé nítorí ọmọ lẹ ṣe wà nílé ọkọ ni àbí nítorí ìfẹ́?
Torí ìfẹ́ ni o.
Torí ìfẹ́.
Torí ìfẹ́ ni o.
Kí wá làwọn kí lọkọ yín ṣe tẹ́ fi nífẹ̀ẹ́? Oh. The number to call is +447. Èmi ti block ẹ, ò lè get mi mọ́, kókó ra ẹ kúrò níbí. Ṣé báwọn obìnrin ló wà lórí ibi báyìí báyìí? Mo assume pé gbogbo àwọn tó wà ń bí obìnrin ni wọ́n. Ẹ̀yin tẹ́ ń send message láti ìlú Àràbù, kò sí nǹkan tí mo lè ṣe fún yín. Ẹ má wulẹ̀ dára yín láàmú, kò sí nǹkan tí mo lè ṣe fún yín. Ah, àwọn people yóò kí àwọn Naija yìí. Ah, no, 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 no. Àti bá yín dòwò pọ̀ ó ga. Tó bá yẹ níjọba, ẹ kì í gbọ́ràn, ẹ kì í gbọ́ràn. Simple instruction, ẹ kì í gbọ́, ẹ ní gbọ́. Èmi ò dẹ̀ kí ń tọ̀yàn, ẹ mi ò ń tọ̀yàn. Anyway, gbogbo ẹ̀yin ọkùnrin, there's something tí mo fẹ́ sọ fún yín.
Tí inú àwọn obìnrin ò kí ń dùn sí, òun ni wípé kẹ́ má máa moore. Mo ti gbé síta nígbà tí mo rí Pásítọ̀ Adéjùmọ̀ tí wọ́n sọ, mo dẹ̀ lo advantage yẹn, mo fi sọ nípa ọkùnrin. Àwọn ò sọ nípa ọkùnrin, àwọn sọ generally ni. But ọkùnrin, obìnrin, ẹ lè sọ pé obìnrin ò moore, nítorí pé anyways, ìwọ ló yẹ kó tọ́jú obìnrin ẹ. Obìnrin ló yẹ kó ṣe nǹkan kí ọkùnrin mọ̀ ọ́ fún. Ọkùnrin lè ṣe nǹkan fóbìnrin kó má mọ̀ ọ́, ó depend lórí ẹ̀kọ́ tí obìnrin bá ní. But gẹ́gẹ́ bí ọkùnrin, tí obìnrin bá ṣe nǹkan, ẹ ń láti mọ̀ ọ́ fún. Hello? Gẹ́gẹ́ bí ọkùnrin, tí obìnrin bá ṣe nǹkan, ẹ ń láti mọ̀ ọ́ fún. Mo sọ nǹkan kan lórí bíbà yìí, mo ní tí obìnrin bá ra common toothpaste sílé, ẹ̀tọ́ ọkùnrin ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nítorí mi sọ pé ká má ràn ra wa lọ́wọ́, but ẹ̀yin ló yẹ kẹ́ ẹ tọ́jú obìnrin, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ take responsibility lórí obìnrin. Even tóbìnrin ṣe bí mùsùlùmí, ọ̀rọ̀ Quran sọ wípé tí ọmọ ẹ, tíyàwó ẹ bá ń fún ọmọ ẹ lọ́yàn, ó yẹ kó máa sanwó fún. Ẹ dẹ̀ wá rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tá máa tọ́jú ọmọ, tẹ́ ẹ̀ máa gbọ́ tí obìnrin, ọkùnrin á máa sọ pé kí ló ṣe, kí ló ṣe, kí ni nǹkan tó ṣe gan tẹ́nìkan ò ṣe rí? Nǹkan tó ṣe yẹn, ẹnìkan ò ṣe irú ẹ̀ rí, torí pé kò ń ṣe gbogbo obìnrin ló ń assist ọkùnrin, kò ń ṣe gbogbo obìnrin ló ń assist ọkùnrin. So tí ọkùnrin, obìnrin bá tàṣà assist ẹ, hello?
Hello.
Yeah, ẹ jọ̀ọ́, ṣe ní enough credit láti sọ̀rọ̀?
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ o. Kí ló mú yín dúró sílé ọkọ? Ìfẹ́?
Nàìjíríà mo ti ń sọ̀rọ̀ o.
Ṣé ìfẹ́ ló mú yín dúró sílé ọkọ ni àbọ́mọ?
Ìfẹ́ ni o.
Kí làwọn nǹkan tọkọ yín ń ṣe tẹ́ fi nífẹ̀ẹ́?
Second wife lèmi o.
Ó ṣé àwọn Ṣé àwọn second wife Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ó dà pé máa ṣètò lórí second wife yìí o.
Ọkọ mi dẹ̀ ń ṣe dáadáa, ó ń tọ́jú mi, ó ń tọ́jú àwọn ọmọ mi.
Ṣé àwọn second wife yẹn, ṣé gẹ́gẹ́ bí second wife, ṣé máa advice èèyàn pé kí wọ́n lọ fẹ́yàwó, kó lọ jìyàwó kejì látàrí nǹkan tó ju tiyín ti ń rí?
Hello? Àmì ilé advice wọn o. Ó ń ṣe dáadáa sí mi.
Kí ló dé?
Kódà tí n bá tún táyé mi wá gan-an, mo fẹ́ kí n tún jẹ́ second wife. Toró
Òun náà ni mò ń sọ yìí pé ṣé second wife, ah ah, ó dà pé máa ṣètò lórí second wife yìí o. Gbogbo àwọn second wife, ó dà pé máa ẹni tó ti jẹ́ second wife àti single, èwo ló ń gbádùn jù? Èwo ló ń gbádùn jù nínú àwọn méjèèjì? Torí àwọn second wife ló ń pè látẹ̀ǹkan pé táwọn bá tútù lé ayé wa, àwọn fẹ́ fẹ́ ọkọ wọn. Àwọn single woman, àwọn first wife ló ń sọ wípé ọmọ làwọn fi dúró, àwọn ò nífẹ̀ẹ́. Àwọn second wife ló sọ pé àwọn nífẹ̀ẹ́, pé wọ́n ń tọ́jú àwọn dáadáa. Ẹ̀ ń send the signal, ẹ̀ ń send the signal. The number to call, ẹ má bínú, ẹ rí pé mo busy ṣe nǹkan, mo ń ṣe àwọn nǹkan kan. The number to call is +44 7404851234. Ta leléyìí? Ọ àbí mo ti wọ tí mo ti kíá. Remove. Ẹ má bínú o. Hello, kí ló ń wá lórí group yìí? Ṣe bí ó sọ pé ilé ẹ dúró, kí ló wá ń wá lórí group yìí?
Àmì mo kàn rí bí mo ṣe login mo rí.
Torí mo mọ ẹni tó ń sọ̀rọ̀ o, mo mọ ẹni tó ń sọ̀rọ̀ o. Ṣé kò ṣe pé bíyàwó àtọkọ ẹ ṣé kò ṣe pé wà àtọkọ ẹ ti ní problem?
No, wà ní problem wàláì.
Ẹ
Tó bá pè mí rí ni tí mo kàn rí ni mo ṣe join, mi mọ̀ bóyá ó wà tí.
No, fún àwọn tó ń work, tí àwọn tí wọ́n fẹ́ matchmaking ni.
Ok, ah, mi mọ̀.
Báwo ni ìwọ àtọkọ ẹ, báwo lẹ ṣe ń carry on?
Okay ma.
Ṣé kinní yẹn náà ṣì ń lọ?
Ó, èwo nìyẹn mà?
Kinní ti bí yẹn.
Mi ì rántí mọ́ mi o.
Ṣebí wo ló wá sọ̀rọ̀ lórí show?
Bẹ́ẹ̀ ni mà.
Oh!
Gbàgbé tèmi sọ, mo ti rántí, àwa mẹ́ta ni.
N ti rántí tí wọ́n sọ, ìwọ ló fẹ́ introduce ọkọ ẹ tọkọ ẹ ò gbà.
Rárá, èmi ni ọ̀rẹ́ mi tó mú mi lọ tí mo jẹ́ single mother nígbà yẹn.
Ẹ Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ẹ ti rántí? Mo ti excuse ọkọ mi nulẹ̀, mo ti excuse ọkọ mi nulẹ̀.
Okay.
Èmi ni single mother nígbà yẹn tí mo lọ́rẹ̀ẹ́ mi mú mi lọ, tó ní pé boyfriend òun ní pé kóun wá ta débẹ̀, tó ní pé ká jọ wà, tó fi jẹ́ pé àwọn mẹ́ta wọ́n bá wa sùn, tó fún mi ní 8,000.
Oh, okay, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ ti rántí?
Ó ti yé mi, mo ti rántí.
Àwọn bímọ kọjá, mo sọ fún yín nǹkan, mo bímọ ní December.
Ah, congrats, congrats. Okay, ó ti yé mi.
Yes. Okay.
Yeah.
Kò sí wàhálà mọ́.
So kẹmọ̀ pé mò ń monitor ẹ o. Tó bá lọ wọ group yẹn anyhow, gbàgbé ẹ, bó ṣe wọlé ló ṣe máa bọ́ta. Ẹ rí gbogbo àwọn tí mo ti remove, ṣe rí gbogbo wọn pátá ni mo ṣá sí gálò. Tó bá gbé any number tí ó yàtọ̀ sí number foreign number wọlé, ṣá ẹ sí gálò ni gálò. Mo máa protect àwọn tó wà nínú group yẹn, tó yẹ kó wà nínú group yẹn, mo máa protect wọn dọ́ba ni. Tó bá yẹ kó síbẹ̀, tó bá wà ń bẹ̀, máa ṣá ẹ sí gálò. Hello.
Ẹ kọ́ lẹ́ o, yá wa.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kọ́ lẹ́ mọ́ láti ẹ fún ìjọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ dá ẹ sọ mo láti Ghana mo ti.
Ẹ kí lẹ fẹ́?
Láti Ghana mo ti pè yín.
Hello, hello.
Hello.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Hello.
The number to call, mo fi pé ọkùnrin, obìnrin ló yẹ kó pè sórí show yìí, kò ń ṣọkùnrin. Àwọn ọkùnrin, àwọn obìnrin, mo ní voice note tí mo fẹ́ play, mo kàn fẹ́ gbọ́ view àwọn èèyàn ni. Hello.
Hello.
Yẹ kí lẹ fẹ́?
Hello.
Hello, kí lẹ fẹ́? Hello. The number to call is +44 7404851234. Mo sọ fún yín pé mi ò fẹ́ Alberta, Canada, jẹ́ n wọlé, jẹ́ n view contact yẹn. Good. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ wà lórí Ṣàbàríkòlò, tẹ́ bá wà ní London, America, ẹ̀yin obìnrin tẹ́ bá wà ní Chicago, please get in touch with me. Tó bá wà ní Chicago, get in touch with me. Tó bá jẹ́ ọkùnrin tó bá wà ní Birmingham, get in touch with me. Tó bá jẹ́ ọkùnrin tó bá wà ní London tó kì í ṣe fàwọ̀rajà, get in touch with me. Ẹ mo sọ fún yín pé group yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́. Yeah, I remove you. I've just removed you from that group because I didn't ask you to join the group in the first instance. I told you strictly, obìnrin, diaspora obìnrin ni mo fẹ́. Now you are asking me, "Mommy, you removed me from the group." Yes, I did. I removed you from the group. Mo dẹ̀ mọ̀ pé tó bá yẹ pé gbogbo yín ẹ lè irú ànánsìn tí mo make ẹ̀ open, táwọn èèyàn lè comment lórí group yẹn. Ẹlòmíì ti ń send picture, ẹlòmíì ti lọ ń pe àwọn èèyàn nínú group yẹn, ó ti ń pe ọkùnrin. Mi ò ní kọkùnrin join group, ó dẹ̀ ti lọ ń pe obìnrin lórí video call. Simple instruction, ó ti ń pe obìnrin lórí video call. Mi dẹ̀ ní kóbìnrin join ẹ̀, mi ní kọkùnrin join ẹ̀, ti ń pe ọkùnrin obìnrin lórí video call. What for? Simple instruction kan báyìí ni ká ṣe. Ẹ jẹ́ mi ní kóbìnrin, mi ní kọkùnrin join ẹ̀. Mo ní obìnrin, diaspora obìnrin, mo ò ní kọkùnrin join ẹ̀. Ẹ má ọkùnrin, ẹ má join group yìí torí kò sí ni I will find you out. Tí n bá ti pè ẹ́ lẹ́ẹ̀kan, tó o bá ti gbé kọ̀lẹ́ lórí fídíò, mo máa yọ ẹ́ kúrò ni. Mi ò ń ṣe video call bọ̀ lórí group yìí, video call mo fi máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Tó o bá dẹ̀ ti gbé, mo dẹ̀ máa pè é unannounced ni. So má fi wí pé you wàá plan call. Tí n bá ti pè é lẹ́ẹ̀kan, tó o bá ti gbé, wọ́n pọ̀ obìnrin kan báyìí l'Amẹ́ríkà lé ní ìsìn.
Kò gbé, fúnra rẹ̀ ló pè mí padà. Ó ní 5:30 làwọn wà. Ó dẹ̀ pè mí lórí fídíò padà, àdẹjọ́ sọ̀rọ̀. Tí bá ti pè é, ó fi bẹ́ẹ̀dì tó ti jí, ó fi wọ̀n mí. Tí bá ti pè é, tó bá ti gbé lẹ́ẹ̀kan lórí fídíò, forget it, máa yọ ẹ́ kúrò ní group yẹn ni. Ẹ má waste time mi. Yẹn wo bí mo ti delete ẹ. Nǹkan tá à ń ṣe nírọ̀lẹ́ yìí ni pé, kí ni reason tó fi wà nínú ilé ọkọ? Ṣé nítorí ọmọ ni, àbí nítorí owó, àbí nítorí okó, àbí nítorí ìfẹ́? Kí ni nǹkan tó mú ẹ dúró sí ilé ọkọ? Kí ló mú ṣé àbí o? Thank you, ọmọ T Gold, God bless you. Ṣé ìfẹ́ ọkùnrin? Ṣé tá bá kó tọmọ kúrò, ṣé wàá sì dúró síbẹ̀? Ká ní pé ò bímọ, ṣé ìwà ọkùnrin yẹn mú ẹ dúró? Ṣé ọkùnrin, excuse me, ṣé ọkùnrin yẹn ní ìwà tó lè mú ẹ dúró tì í, àbí nítorí ọkọ ló wò tó fi dúró? Hello.
Àǹtí Yínká.
Yes.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Ẹ ṣé.
Ọlọ́run á túbọ̀ máa pẹ̀lú yín. Àwọn tá a wà ní Spain, ẹ má gbàgbé àwa náà o.
Ṣé wà lórí ṣàbàríkòlò?
Àwa náà ṣe Ọlọ́run o.
Ṣé wà lórí ṣàbàríkòlò?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ tó bá ti wà lórí ṣàbàríkòlò, obìnrin from Spain, kó lọ join group yẹn, kó pè mí. Ẹ ní problem tẹ bá ọkùnrin tó bá ti wà.
Ẹ fún wa, àwa tá a wà ní Spain o, ẹ mọ̀ pé ní òtútù la wà báyìí o.
Ẹ Ṣé ọkùnrin obìnrin wá jẹ́ tí ìtẹ̀fẹ́ mu ni, àbí kí lẹ̀ ń sọ lẹ́nu?
Kò easy o. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o, àǹtí Yínká.
Omolade, if you're on my WhatsApp group, I will call you on video. And if you don't pick your video call, I'm afraid I'll remove you from the group. Èmi náà like video call, but nítorí ẹ̀ mo ṣe announce ẹ̀ ń sìn pé obìnrin tó bá ti wà nínú WhatsApp group eléyìí tó wà lọ́wọ́ mi, you should be ready to receive call from me, and it's gonna be a video call. Torí mi ìfẹ́ kéèyàn lù mí ní jìbìtì. Mi ò fẹ́ ọkùnrin nínú fídíò lórí ní orí group yìí, strictly obìnrin ni. And you cannot chat. Tẹ́ bá lè mọ̀ pé mission ni àwọn tó wà ń bẹ̀ wà fún. Mo máa keep wọn bíi treasure mi ni wípé okay, àwọn ọkùnrin tó sọ pé àwọn òróbìnrin, èmi inú wọn, mo lè má migrate wọn lọ sórí ṣàbáríkòlò kí n tó link wọn. But if I link you with any man, èmi kọ́ ni mo máa sọ ìwà tó máa wò fún ọkùnrin yẹn tó máa fi dúró tì ẹ́. Ìwọ ló máa fúnra rẹ̀ prove ara ẹ̀ fọkùnrin wípé I am a wife material. Ìwọ dẹ̀ ló máa fúnra rẹ̀ prove fọkùnrin wípé dídó material ni mí. So tèmi ni wípé kí n link yín pọ̀. Tí n bá dẹ̀ ti link yín pọ̀, ìwọ fúnra rẹ̀, tèmi ni pé kí n wá gbọ́ feedback, bóyá ẹ túká ni o, àbẹ́ padà fẹ́ra yín o, àbẹ́ ṣì wà o. Feedback tèmi fẹ́ gbọ́ nìyẹn. But don't think pé anybody tó bá ti rí lọ́dọ̀ mi, ọkọ lórí. No, kò ṣe ọkọ. Ìwọ ló máa fúnra rẹ̀ sọ fún ọkùnrin yẹn pé ọkọ ni. Ìwọ ọkùnrin náà ló máa fi rẹ̀ wọ̀n fún ọkùnrin pé, fún obìnrin pé, à, ẹni tí wọ́n lè fẹ́ ni mí o. Ẹ má gbàgbé pé gbogbo àwọn tó ń ṣàbàríkòlò, tó ń wá matchmaking, gbogbo wọn lójú wọn ti rí lọ́wọ́ ọkùnrin. Gbogbo àwọn obìnrin náà lójú wọn ti rí lọ́wọ́ ọkùnrin. Gbogbo àwọn ọkùnrin lójú wọn ti rí lọ́wọ́ obìnrin. Ṣé ẹ̀yin méjèèjì máa máa ṣọ́ra yín ni? Ìwà lẹ máa fi win ara yín. Oníkálukú lójú ẹ̀ ti rí. So don't think ẹ rí èèyàn lọ́dọ̀ mi, automatic ẹ ní láti fẹ́ra yín. No. Àwọn kan ti pè mí. I will not pick your call. Why would I pick your call? O ti wá sọ́dọ̀ mi. And there's another thing that you people refuse to understand. When you come to me pé ẹ fẹ́ obìnrin àbẹ́fọ́kùnrin, mi kàn ní lọ pick èèyàn ní street kí n gbé fún yín. Èmi náà láti wà very careful. But gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín máa wà mọ́ mi lọ́rùn báyìí, bẹ́ẹ̀ ni pé ready-made obìnrin yẹn ti wà. Téèyàn bá wá introduce yín sí obìnrin, bẹ́ẹ̀ ṣe wà mọ́yàn lọ́rùn, tóbìnrin yẹn bá wá ṣe nǹkan tí ò dáa, èmi lẹ máa padà wá bá. Wàrà só yẹ kẹ́ ẹ ní sùúrù kéèyàn bá yín wá ọmọ, at least ó máa ní èdítù àlùbáríkà téèyàn máa lè mọ̀ nínú ìwà ẹ̀, débi pé tẹ́ bá wá fẹ́ra yín tán, ẹ̀yin dẹ̀ máa wá mọ̀ bóyá ìwà yẹn ẹ̀ lè understand ẹ̀ tán. Èmi ò lè mọ ìwà obìnrin tán, mi ì dẹ̀ lè mọ ìwà ọkùnrin tán. Ẹ̀yin lè máa get ìwà ara yín. Irú lady yìí sí, ó ní mi ò pick call o. Mo ò pick call ẹ̀ because ó wà mọ́ mi lọ́rùn nígbà tó fẹ́ kí n bá òun kí n matchmake òun pẹ̀lú ọyàn. Ó wà mọ́ mi lọ́rùn, ó fún mi ní very big problem tó jẹ́ pé I was forced to even refund her. Ẹ wá sọ fún mi, báwo ni mo ṣe wá fẹ́.
Ní àwọn ipò mẹ́ta.
Hello ma. Hello. Mo ti bẹ̀rẹ̀ mọ́tẹ̀ tó ṣe tán gan. Ẹ má worry, ẹ rí ń jọ mi. Yes ma. Àárọ̀.
No, àárọ̀. Tí máa dé alẹ́ ni máa dé alẹ́ pátápátá. Ẹ̀mí ìṣiṣẹ́ lọ́tún la máa pè yín. Mo sì lè pè yín lálẹ́ tí n bá ṣe tán. Ok ma. Ok. Ok ma. Yes ma. Ó dàárọ̀ ma. Yes ma. You see, èèyàn kan sọ bẹ́ẹ̀ pé immediately tí mo open show ẹ, tí mo open group yẹn níjẹta, ipe èèyàn mẹ́ta ti pè ń lórí video call. Why would you do that? Why tẹ̀yìn èèyàn ṣe ń ṣe bẹ́ẹ̀? Ọkùnrin dẹ̀ ni. Mo dẹ̀ sọ pé kọkùnrin má join group yẹn. Why would you do that? Why can't you listen to simple instruction? Tí bá wá dé, tí bá hot, ẹ máa sọ pé mò ń bínú. Báwo ni mo ṣe ní bínú when you people will not listen to nǹkan tí mo bá sọ? Bó ní bá ṣàṣe pé gbẹ́ẹ̀ náà máa ń ṣe bá pé. You people will not listen to me. Simple instruction. Mo ò fẹ́ kóbìnrin join, mo ò fẹ́ kọ́kùnrin join group yẹn. And I want people from diaspora. Mo ò fẹ́ obìnrin láti Naija. Mo sì máa create group fún àwọn obìnrin Naija, but for this one, ẹ̀rí wọ́n sì ń wá àwọn elétí ikún. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ni mo ṣe máa yọ yín. Mo ní time bàjẹ́. Ẹ rí, ẹ wo gba àwọn tí mo yọ. Look at them, look at them. Can you see? Can you see? Mo sọ fún wọn, don't join this group. Can you see? Ṣẹ́rí, simple instruction, wọn ò ní gbọ́. Ẹ̀yin lẹ máa máa wá mi. Tó bá dẹ̀ yá, tí nǹkan kékeré bá ṣẹlẹ̀, ẹ̀yin lẹ máa máa ní ó ń ṣe ṣàbàrí kànlò. Kí lẹ̀ ń wá mi fún? Ẹ lọ sórí platform mi tí wọ́n ti ń ṣe, tó ti ń pè ní matchmaking. Ṣàbàrí kòlò lèmi pé tèmi. Ẹ dẹ̀ lísì sí nǹkan tí mo bá sọ. Mo ti yọ kíní, mo ti yọ kíní yẹn kúrò níta. Àwọn eléyìí sì, tí bá ti migrate àwọn eléyìí, màá tún padà wá, màá tún fi link yẹn síta. But ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní orí ṣàbàríkòlò, this is the time, this is the time to call me if you know you're on ṣàbàríkòlò tó dẹ̀ tí ì rí. Matthew, I don't understand. Matthew, kò nǹkan tó ń sọ ò yé mi o. Please, can you just nǹkan tó ń sọ ò yé mi, Matthew. Ẹ rí i pé mi ò serious pẹ̀lú ètò yìí rárá. The number to call is +44 7404851234. Kí lẹ fi dúró sílé ọkọ? Ṣé ìfẹ́ ni, okó ni, àbí ọmọ? Ẹ má bínú, mò ń pẹ́ nìkan ni. So gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà, ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní Birmingham, tẹ́ wà lórí Ṣàbàríkòlò, please get in touch. Ẹ̀yin tẹ́ wà ní, obìnrin tó bá wà ní Chicago, please get in touch with me. Obìnrin tó wà ní Texas, ṣé Arlington ni, Arlington, Texas, get in touch with me. Ìyẹn ọkùnrin tó bá wà ní Arlington, Texas, get in touch with me. Ọkùnrin tó bá wà ní Birmingham, get in touch with me. Then ọkùnrin. Pick the call. You are not on speaker. You are not on speaker. Pick the call, man.
So ọkùnrin tó bá wà ní Birmingham, ẹ get in touch with me. Ọkùnrin tó bá wà ní, obìnrin tó bá wà ní Chicago, ẹ get in touch with me. Ọkùnrin tó wà ní Arlington, Texas, get in touch with me. Ọkùnrin tó bá wà lórí Ṣàbàríkòlò, get in touch with me, please. Ara mi ṣó ò rí lì sí lára mi lálẹ́ yìí, Ọlọ́run. Mo kàn wá kí n wá sọ̀rọ̀ nípa Ṣàbàríkòlò yẹn, rí pé mo kàn ń ṣeré tí kò rí lì sí lára mi lálẹ́ yìí because ó rẹ̀ mí. Mo kàn wá pé kí n kàn ṣeré wá. Okay. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe à. So obìnrin tó bá wà ní Chicago, ẹ jọ̀ọ́, ẹ get in touch pẹ̀lú mi. Obìnrin tó bá wà ní, ọkùnrin tó bá wà ní Birmingham, ẹ get in touch pẹ̀lú mi. Mo máa fi list yẹn sí orí page mi pé kẹ́ get in touch pẹ̀lú mi. Ọkùnrin tó bá wà lórí Ṣàbàríkòlò tó dẹ̀ wà ní London, ẹ get in touch pẹ̀lú mi. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní orí Ṣàbàríkòlò, tẹ́ máa meet obìnrin, tẹ́ máa sọ fóbìnrin pé ẹ orí ọwọ́ ta wà, ẹ kó sì dànù, ẹ lọ, ẹ pọ̀ síwájú kẹ́ lọ rajà, ẹ pọ̀ síwájú kẹ́ lọ rajà pé ẹ orí ọwọ́ tá a wà, ẹ o ṣàmọ̀ pé kinní kan Ṣàbàríkòlò mi pé dídó Ṣàbàríkòlò orí orúkọ tèmi fún matchmaking mi nìyẹn tó ti yé yín, and that is the site, and that site has come to stay. But ìwọ ọkùnrin tó bá wà lórí Ṣàbàríkòlò, please get in touch with me. Tó bá ti jẹ́ tó wà ní Birmingham, bóyá o jẹ́ 50, from 48 to 50, get in touch with me. No, I'm not gonna play any voice note today. I'm tired. Torí voice note yẹn gùn díẹ̀, mo dẹ̀ máa ní láti jẹ́ kẹ́ gbọ́, ó dẹ̀ máa tún fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. So I'm tired. Mo kàn ní kí n wá torí mo máa tún fi link yẹn síta. Mo fi link yẹn síta ń sìn gbogbo ẹ̀yin obìnrin, ọkùnrin, obìnrin Nàìjíríà lẹ́túnkún bẹ̀. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́, àtún máa ríra láyé àti àlàáfíà.